Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa máa rí di Elédùmarè. Ọlá o, ọlá
lẹ̀wọ̀ láṣọ,
láṣọ,
ògo láṣọ ìlékè, ìyìn
lẹ́rù lẹ́ṣin,
àwa máa rí di Elédùmarè.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa máa rí di Elédùmarè. Ọlá o,
Ọlá lẹ̀wọ̀ láṣọ,
láṣọ,
ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa máa rí di Elédùmarè.
Àwọn ọmọ rẹ̀ wá yíyan òṣùbà rẹ̀ máa rẹ̀ o, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Àwọn ọmọ rẹ̀ wá yíyan òṣùbà rẹ̀ máa rẹ̀ o, òṣùbà rẹ̀ máa rẹ̀ o, wípé Jésù, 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 olórúkọ àpèrire Jésù.
Jésù, Jésù,
olórúkọ iná ni.
Jésù,
Jésù, olórúkọ àpèrire Jésù. Jésù, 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 olórúkọ àpèrire Jésù, Jésù, Jésù,
Jésù,
Jésù, Jésù, Jésù, olórúkọ àpèrire Jésù.
Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
À ń gbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
À ń gbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
À ń gbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
Àwọn ọmọ rẹ̀ gbórúkọ rẹ̀ ga o.
À ń gbéga.
À ń gbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
À ń gbórúkọ rẹ̀ ga o.
Gbéga.
À ń gbórúkọ rẹ̀ ga o.
Gbéga. Ìbà rẹ̀ Jésù, ìbà rẹ̀ o Bàbá, ìbà rẹ̀ Jésù, ìbà rẹ̀ o Bàbá, àjúbà rẹ̀ o ọmọ Ọlọ́run, ìbà rẹ̀ o Bàbá, àjúbà rẹ̀ o ọmọ Ọlọ́run, ìbà rẹ̀ o Bàbá, ìbà rẹ̀.
Ìbà rẹ̀ Ìbà rẹ o, bàbá, àjúbà rẹ o, ọmọ Ọlọ́run, ìbà rẹ o, bàbá, àjúbà rẹ o, ọmọ Ọlọ́run, ìbà rẹ o, bàbá.
Ó gbà mí o, ó fi ra rẹ̀ rúbọ, kémi má bàa dóhun ẹbọ. Ó
gbà mí o,
ó fi ra rẹ̀ rúbọ, kémi má bàa dóhun ẹbọ. Àló gbà mí o, ó fi ra rẹ̀ rúbọ, kémi má bàa dóhun ẹbọ. Ó gbà mí o, ó fi ra rẹ̀ rúbọ, kémi má bàa dóhun ẹbọ. Ẹni ńlá tó ṣohun ńlá, ẹni ńlá tó ṣohun ńlá, ńlá ńlá lọ́lá rẹ̀ o. Ẹni ńlá tó ṣohun ńlá, ẹni ńlá tó ṣohun ńlá, ẹni ńlá tó ṣohun ńlá, ńlá ńlá lọ́lá rẹ̀ o. Ẹni ńlá tó ṣohun ńlá. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Olúwa. Ó ṣé Jésù tó fìfẹ́ ládàá wá sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Owó nu àánú rẹ̀, ó fìfẹ́ ládàá wá sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà, ẹ ṣé
Òrìṣà máa kúkú pa fọ́lọ́run.
Kúrúkọ ga kó gbé Jésù ga o.
Gbéga.
Kúrúkọ ga kó gbé Jésù ga o.
Gbéga.
Bẹ̀rẹ̀ kó ga kó gbé Jésù ga o.
Gbéga.
Ẹ ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ẹ má ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ẹ ṣé.
Ẹ ṣeun o lórí ọ̀rọ̀ mi.
Ẹ má ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Wípé àwọn kan bẹ lọ́gbà ẹ̀wọ̀n, èmi ń bẹ lọ́dẹ̀ mi. Àwọn kan bẹ lọ́sibítù, èmi ń bẹ lọ́dẹ̀ mi. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdajì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi. Bàbá tí bá yọ mo yà láì mórè. Jésù tí bá yọ mo yà láì mórè. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ò mo là á já. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdajì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi
lọ.
Il y a personne qui soit comme Jésus. Il y a personne qui soit comme Jésus. Il y a personne qui soit comme Jésus. Il y a vraiment personne comme lui. J'ai encore marché, j'ai marché, marché. Personne, personne. Je fouillé encore. Personne, personne. Je fouillé, fouillé. Il y a vraiment personne comme lui. Aïe, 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 Jésus est bon et il est bon. Mon sauveur est bon et
il
m'a sauvé, il est bon et Et mon Jésus est bon et aïe, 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 aïe,
il est bon. aïe, aïe, aïe,
aïe, aïe, aïe, aïe,
aïe, aïe,
aïe, aïe, aïe,
aïe, aïe, aïe.
Le feu est allumé aujourd'hui. Le feu est allumé aujourd'hui. Le feu est allumé aujourd'hui. Chantons Alléluia, le feu est allumé. Chantons Alléluia, le feu est allumé. Que ton feu, Seigneur, brûle en moi. Que ton feu, Seigneur, brûle en moi. Brûle en moi, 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 brûle en moi. Je chanterai de tout cœur les merveilles de mon papa Yahweh. Il m'a ôté des ténèbres, il m'a délivré de tout péché. Mon papa est fidèle, il ne m'abandonne jamais. Je ne suis ma frère, car Le Seigneur est vivant, il a vécu la mort, la mort a été vécue. Oh, victoire, victoire. Il est ressuscité, il est ressuscité. Le Seigneur est vivant, il a vécu la mort, la mort a été vécue. Oh, victoire, victoire. Amen, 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 amen. Amen, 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 amen. Amen, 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 amen. Amen, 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 amen. Jésus, oh, mon papa est. Jésus, oh, mon papa est. Amen, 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 amen. Amen, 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 amen. Amen, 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 amen. Amen, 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 amen. Jésus, oh, mon papa est. Wípé Jésù ní balógun ọkọ̀.
Ẹ má ṣe jẹ́ ká fòyà.
Olùtọ́kọ̀ wa ní Jésù.
Yóò mú ọkọ̀ wa gúnlẹ̀.
Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ̀gá ọkọ̀. Bó ti wù kí jìnnà létò, yóò mú ọkọ̀ wa gúnlẹ̀. Balógun nílé, balógun lóde, ọba, ọba, ọba sọ̀rọ̀ máyẹ̀ ọ́. Balógun nílé, balógun lóde, ọba, ọba, ọba sọ̀rọ̀
máyẹ̀ ọ́.
Bó ṣe máa ṣe nìyẹn, bó ṣe máa ṣe nìyẹn. Ó máa ṣẹrú dọba, ó máa ṣẹrú dọba. Bàtà ni wáyé ṣe máa ń ṣe lèyí o, bó ṣe máa ń ṣe nìyẹn. Ó máa ṣẹrú dọba, ó máa ṣẹrú dọba. Wọ́n ní kò sáyè lókè, ó wáyè fún mi lókè. Ó gbogbo fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀. Ayé ní kò sáyè lókè, ó wáyè fún mi lókè. Ó gbogbo
fọlẹ́ mi,
ìyanu lórúkọ rẹ̀. Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀. Ọba tó ń gbógo fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. I thank you, Lord. I thank Òòrùn lógo, òṣùpá lógo, ìràwọ̀ lógo, bàbá ògo mi dà.
Òòrùn lógo, òṣùpá